Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ti rí one, mo mọ̀ pé gbogbo wa, ọ̀pọ̀ ní wa ló máa ń pè wọ́n ní orúkọ tẹ̀ pé wọ́n tán yẹn. But nílẹ̀ yìí, àwọn tó ẹ twist bá one way, one way, mi kì í máa ń like ẹ̀, mi ò correct yín lórí yẹn. But máa yìí fún aláàrẹ̀ tẹ́ sọ̀rọ̀ lé lórí, máa yìí tẹ́ sọ̀rọ̀ lé lórí fún aláàrẹ̀ kò tó àṣẹ pa láti ilẹ̀ ló ṣe ń ààyè.
Mo bẹ́ẹ̀ jẹ́ ọlọ́run tó ń wà.
Ọlọ́dún 2 ti jáde, ọlọ́dún 10 ti jáde. Tó bá mọ̀ pé like ẹ, tó bá mọ̀ pé like àwọn ọmọ yìí, wàá jẹ́ second mother wọn ni. Èèyàn kan ò lè lọ fẹ́ anybody tí ó bá ti tẹ̀ lọ́rùn, kò sí kankan bọ̀, kò táṣẹ pa ni.
Ìgbà tó tiẹ̀ ti gbọdún 10, kí ló tún dúró mú? Kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ mọ́.
Ẹ lè máa fi kán kẹ́wọ́ sí kan rárá. Ìyá ọmọ Ìyá àwọn ọmọ yìí làwọn ilé, kò lè sí ìyá tó máa dàbí ìyá àwọn ọmọ yìí láéláé.
Kò ṣeé ṣe.
Tóun bá wá nífẹ̀ẹ́, tóun nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn, wàá kó wọn bí second mother ní, wàá máa bá mi tọ́ wọn. Ìyá máa ṣe tiẹ̀ bẹ́ẹ̀ yẹn tí ò di ẹ lọ́wọ́. Ṣé ríra yín rí ni? Mi ò tí ì ní fẹ́ gbé wa ara ti ń ta ẹ́.
Kò dẹ̀ sí òfin kankan tó ní kí ìyá wọn má bá wọn sọ̀rọ̀.
Ẹ ẹ ẹ dẹ̀ tí wọ́n ṣe mistake, ẹ̀gbọ́n wa aláwọ̀kọ́ lọ́wọ́ ẹ̀, ẹ̀gbọ́n wa ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Bàbá àti ìyá wọn náà lè sọ̀rọ̀ pé wọn ò fẹ́ra mọ́, but òun àwọn ọmọ àti ìyá wọn lè sọ̀rọ̀ lábẹ́ òfin.
Ah, ah. Anybody kan ló lè sọ̀rọ̀ lábẹ́ òfin.
Ìgbà tó dẹ̀ ti rí bó ṣe ń rí, ìgbà tó dẹ̀ ti wá rí bó ṣe ń rí fúnra rẹ̀, the next thing ni pé tó kì í ṣọ̀lẹ ọkùnrin wa, wà á tètè tẹ̀síwájú ni. Ó ti mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ò ṣe ibi tó lè dúró mọ́.
Tó bá restrict bàbá, wọn máa fún ní timetable, you can only go there twice.
And then èmi ò mọ owó tóbìnrin yẹn fẹ́ ṣiṣẹ́, because àwọn arábí yóò kí ń mówó wọn lẹ̀ o, owó wọn ń bọ́lẹ̀ ní.
Àwọn kan wà tó níṣẹ́ lọ́wọ́ gidi nínú wọn o. Ẹ gbọ́, Uncle CJ, àwọn kan wà tó yẹ pé wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, tó ń ṣiṣẹ́, tó ń jẹ́ bí àwọn ọ̀gá, tó ń jẹ́ bí àwọn ọ̀gá ní bóyá government work yẹn níbo.
Yes, wọ́n pọ̀ dáadáa. Nǹkan tó kàn ṣe àrùn wọn ni pé ẹ mọ̀ pé bí ìlú ìṣeré láti lẹ̀ ní ọ̀pọ̀ náà àwọn yẹn, àwọn generation tó tún bí ìṣe ló tún máa wọ́ sí ìjà wọn míì lọ, because ọ̀pọ̀ náà àwọn yẹn, wọ́n fi iṣẹ́ síwájú. Mi ò tí ì ṣetán, wo ṣe méjì, mi ò ṣe gbọ́. Ìgbà tó wá fẹ́ bímọ, ìgbà tó wá fẹ́ yàwó, jọ́sìn lọ lára wọn. Ọ̀pọ̀ nínú wọn tó ṣe wọ́n nìyẹn. Àwọn ti sìn nǹkan tó yẹ kí lè fi yàtọ̀ ni pé àwọn eléyìí ti fọ́ ìgò mọ́rin. Ìlàjì ni wọ́n fẹ́ bímọ, ìlàjì ni wọ́n fẹ́ bájá.
Tàbí o.
Àwọn eléyìí ti fọ́ ìgò mọ́rin. Generation Amẹ́ríkà ilé ẹni náà sọ pé kò ń sọ̀rọ̀ ọmọ ká máa tọ́jú ajá.
Bẹ́ẹ̀ ni o. Ṣe rí woman yẹn, àwọn ọmọ títí ẹ̀, ọmọ ẹ̀kan wà, ọmọ ẹ̀kan wà lẹ́wọ̀n, ìkan wà lẹ́wọ̀n, ìkan ti mú gbó sórí ẹ̀ ti dàrú, so kò rí dùnú níbẹ̀ yẹn.
Wọ́n fẹ́ fọmọ ọlọ́mọ ṣe tiẹ̀.
Ó fẹ́ fọmọ ọlọ́mọ ṣe títí ẹ̀, ẹ̀ ti gẹ̀ẹ́tẹ̀. Wọ́n ló máa ń crazy pẹ̀lú àwọn ọmọ yẹn débi pé tẹ́nísì bá ṣe àwọn ọmọ yẹn báyìí ẹ́.
Ẹ mọ̀, ọ̀tọ̀ ní káàrọ̀ ọmọ balẹ̀, ọ̀tọ̀ ní kọ́ ọmọ gbẹ̀kọ́, ọ̀tọ̀ ní kó bí tọ́ ọmọ kó wá rí lára ọmọ gbé ah.
Ẹ wo.
Ẹ mọ̀ pé lọ́dọ̀ tiwa, wọ́n lè kọ́ ọmọ yẹn kò lórí pé ó ṣe nǹkan tí ò dáa, ṣùgbọ́n ó lè jẹ́ owó bíbá. Most of the things tó jẹ́ kí ọ̀dọ̀ wa ó sì yàtọ̀, kò sí environment wa bó ṣe máa pollute, kò lè pollute bíbá ṣe pollute, ó yàtọ̀ síra wọn. Àti kékeré lọ́mọ tó máa sọ fún màmá ìgbà ọ̀gbẹ́ni ó pariwo mọ́ mi ẹgbàá.
Kò lè ṣeé ṣe. Ṣẹ́rí ọ̀dọ̀ tiwa, ẹ mọ̀ kọ́dọ̀ tiwa, moral làwa ń kọ́ ọmọ ibi by right làwọn ń kọ́ ọmọ o. Right àti moral dẹ̀ ni ó jìnnà síra wọn o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ibi tẹ́wà yìí, ayọ̀ bọ̀.
Ọmọ school ti wa ní Nàìjíríà, a máa kọ́ wọn ní moral ni. Ibi by right ni ti ọmọ àtọmọ school àtẹniwẹ̀, right ni. Ọmọ tí ò tí yẹ kó mọ tó ń jẹ́ right ti mọ right.
Lẹ́yìn right yẹn, ayọ̀bọ̀rọ̀ máa wá pa á. Ibi tí ìyá ti ń bí ọmọ tó tó rọ́mọ iṣẹ́.
Àló ní tóun bá bá wọn wí báyìí, ó náà ọmọ yẹn ọ̀nà tó bá tún ìjọ kejì, wọ́n sọ wọ́n tún wá dọ̀bálẹ̀ pé, "Daddy, I'm sorry, sorry for yesterday." Ó ní wọ́n sọ pé, "Ah, wow, what's all this?" Wọ́n sọ yẹ kó máa mad pẹ̀lú ẹ̀. Ó náà sọ pé mad pẹ̀lú ta ni, pé wọn ò tó bẹ́ẹ̀.
Àwọn ẹ̀kọ́ ti jáwọ́ ẹ̀gbà, wọ́n ti ṣe mistake o, wọ́n ti gbowó ẹ̀mejì lọ́wọ́ ẹ̀ o.
Ó ti wá fall in love fáwọn ọmọ yẹn débi pé
Ẹ̀hẹ́n, ẹ ti gbowó ẹ̀mejì lọ́wọ́ ẹ̀ o.
Force kò yẹ ṣe rí, force kò yẹ yẹn kán tẹ́wọ́ gba owó lọ́wọ́ ẹ̀.
Òun náà ni mo sọ, òun náà ni mo sọ.
Wọ́n ní nǹkan fẹ́.
Bẹ́ẹ̀ ni, owó tán gbà lọ́wọ́ yẹn kó rárá rárá, kò yẹ kó ń gbowó.
Àwọn gangan ti mú olè mọ́. Yes, wọ́n ti mú olè mọ́.
Ọmọ wà lábẹ́ tó.
Ẹgbẹ́ fi ṣe nǹkan báyìí fẹ́ ni.
Apart from pé wọ́n gba owó lówó lọ́wọ́ ẹ̀ gan, ṣẹ́rí máa yẹn, ẹ bá wò ó pẹ̀lú explanation yìí, máa yẹn ó like woman yẹn.
Ah, ó sì like woman yẹn o. Ah, ó sì like woman yẹn.
Ó nífẹ̀ẹ́ akátá yẹn.
Ó sì like àná mọ́pẹ́ mọ́pẹ́ wọn bẹ́ẹ̀.
Ṣẹ́rí tí ò bá nífẹ̀ẹ́ ẹ̀, kò ní dúró sọ́dọ̀ ẹ̀. Number one nìyẹn. Meanwhile, ṣẹ́rí another thing tẹ́ tó sọ lẹ́ẹ̀kan, nature ṣẹ́ tèmi ṣe and ní close relationship pẹ̀lú wọn, right? Ṣẹ́rí hotel mo ti ṣiṣẹ́, tí wọ́n bá wá sí hotel, mi ní parọ́ fún yín ẹ̀, èyí tẹ̀rọ pé àwọn obìnrin wọn ò lówó lọ́wọ́ yẹn, wọ́n ní bastard owó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, God bless you.
Ṣẹ́rí àwọn obìnrin wọn tó bá wá sí hotel ẹ̀, àwọn obìnrin àwọn tó máa lọ sí front desk, tó yẹ yín, account wọn náà ti máa pé wọ́n sanwó hotel, wọ́n sanwó park mọ́tò wọn, torí valet job lèmi ń ṣe. Àwa la máa gba mọ́tò lọ́wọ́ wọn tó bá dé. Ọkọ lẹ máa rí tàbí boyfriend tó máa jòkó sínú mọ́tò bí àárọ̀, tó yẹ yín. Tẹ bá lọ bá pé ókè o, pé kó fún yín ní last name àti first name ẹ̀ on the room, tó yẹ yín, á sọ fún yín, á níyàwó tàbí girlfriend o, á ló ti lọ check in. Káàdì ìyàwó náà máa ti ṣe pé wọ́n check in, wọ́n jẹun, wọ́n ń ṣe park mọ́tò, wọ́n ṣe gbàṣàwò, tó yẹ yín. Tó kẹ́ ẹ lè mọ̀ yín pé wọ́n lówó lọ́wọ́ dáadáa. Tó èyí dẹ̀ rò pé woman yẹn ò lówó lọ́wọ́, woman yẹn lówó lọ́wọ́. So àwa ti rí àrísà wọn bí dáadáa, tó yẹ yín. So àwọn náà máa ń lówó lọ́wọ́, ọkọ gan tàbí boyfriend wọn, wọn lówó lọ́wọ́. Tó bá gbé wọn wá sí báyìí fún sótẹ̀ fún birthday, ọ̀ wọ́n wá ṣe pé wọ́n kàn ṣe pé ókè o, ká lọ fún vacation, ìyàwó wọn ló máa lọ sanwó lókè, àwọn ọkọ wọn máa jókòó sí mọ́tò bí arọ, tó ti yẹ yín. So ìkejì nìyẹn. Bọ̀ ṣe rí pé èmi ò ṣèwé bínú, mo gbé ìwọlé ni, but experience mo ní pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tó ṣe ń bí ni pé, like Mr. Ayinde Sanni sọ àti tíye bàbá, kò yẹ kí máa yẹn kó jẹ́ kí akátá yẹn mọ̀ pé kò níyàwó. That's just the simple truth. Wọ́n fẹ́ gbọ́ pé èèyàn níyàwó tòótọ́, that is it.
Ṣe rí, kò sọ fún really pé òun níyàwó, kàn sọ pé màmá àwọn ọmọ yẹn ni. But yẹn get to know yẹn, wá rí i pé báwọn ọmọ yẹn bó ṣe máa ń pè yẹn, ara fún màá yẹn ni kó sì ń fẹ́ ló ṣe ní kó pay ẹ̀ off.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ rò pé òun dán kò mọ́wọ́ sí yàtọ̀ sósì ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ kò rí bẹ́ẹ̀. Ẹ kẹrí like tẹ́ sọ tá sọ gbà kan yẹn, èmi náà ti bẹ nìkan bí tó jẹ́ pé lady yẹn, ó mọ lé bọ̀bọ́ yẹn, ó gbé wá bí bọ̀bọ́ yẹn parọ́ fún pé Nàìjà jọ Nàìjà sí Nàìjà ni lady yẹn ò lọ́kọ. So bọ̀bọ́ yẹn parọ́ fún pé òun àti ìyàwó báwọn ti túká, tó yẹ yín. Ó gbé bọ̀bọ́ wọn bí tán, wọ́n jọ ń gbé. Ó bímọ kan fún bọ̀bọ́ yẹn o. Kẹrí bó ṣe gbọdún 2 lọ́wọ́ ẹ̀ báyìí ló ti gbó bímọ kan fún un.
Ló já.
Ó ya gbálagbàlá.
Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Kò ra píìnì fọmọ yẹn rí.
Ọ̀, kò níyẹn, ò ní conscience, ìyẹn ò dáa.
Àbí?
Ó yẹ kó yẹ kó wò ṣe fún yẹ kó fi sórí child support ni.
Ẹgbẹ́ tó wá Ọ̀rẹ́ ọmọbìnrin yẹn lèmi mọ̀.
Wọ́n á wọ́n bí ayé ẹ̀fẹ́ kù sí.
Wọ́n á sọ fún ẹ pé kí ló tí ò fi sí orí child support. Ó wá ní ó lóun sọ fún ó ní bẹ̀sí ló máa máa bí tiẹ̀.
Sá lọ wàá fi ẹsẹ̀ pọ̀ jẹ́ pé.
Kì í ṣojú lásán. Ẹgbẹ́ tó ṣẹlẹ̀, bọ̀bọ́ yẹn ó ti lọ kó ṣé àfà, ó ti kó sórí lady yẹn. In fact, ìgbà tó tún fẹ́ gbọdún 10 lọ́wọ́ ẹ̀ gan, kò mọ̀ ìgbà tó ṣe everything fún. Wọ́n pàdé ní sọ̀nà ọjọ́ kan pé ọmọ ẹ̀rí o, kò ra bí orí. Tó tún fi gbọdún 10 lọ́wọ́ ẹ̀, tó yẹ yín, kò fi sí child support, kò ṣe nǹkan. Ó ti kó ṣe àfà
Ṣe ẹni pẹ́ nìyẹn, ẹni pẹ́ nìyẹn nice. Èmi yẹn.
Ó kó ṣe àfà lé lórí láìsí
Màmá, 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 kò sí nice rárá.
Sá.
Òun ló fi oúnjẹ ẹ lẹ̀ fún gbogbo máa gbé lọ. Ẹ̀tọ́ ẹ̀ ní kó fi sí, kó máa gbowó yẹn. Gbogbo owó yẹn di tọ́mọ yẹn máa fi di 18, Àgbà pé àṣìṣe àṣekára ìyálàyà ẹ̀tọ́ ẹ̀ ni.
Ẹ̀tọ́ ẹ̀ ni.
Wọ́n tó jọ́kùnrin ló wù abẹ́rẹ́ sókè yìí tẹ́lẹ̀ tó wá láti fi kọ̀ọ̀kan ló tún gbé wọlé bẹ̀rù jìnnà sí ẹ.
Ah, inú mi dùn pé ẹ̀yin tẹ́jọ́kùnrin náà lè bá wa sọ̀rọ̀ yìí, ó dáa bẹ́yẹn.
No, àwọn ṣẹlẹ̀ wa tá a bá ń pa tá a bá ń sọ àwọn wà á lẹ̀sìn àwa tó máa ń feelings ni.
Ah, tẹ bá wo ibi tẹ ti ń bọ̀ látànà, ó yẹ kó wo ibi tẹ fẹ́ parí ẹ̀ sí, jẹ́ kó jẹ́ dáadáa. Tí ò bá ní jẹ́ dáadáa tó jẹ́ kẹ́ jẹ́ ara yín, jẹ́ kó jẹ́ kẹ́ máa gbé èpè fún tí wọ́n fẹ́ wẹ̀ lókè látòkè, kó má ṣe pè fún ẹ.
Ẹ parọ́ sà.
Kó má sọ jáde rárá. Ẹ wọ́n pé ẹni ọkàn máa jẹ́ gbogbo wa tó mú ẹ̀rí ọkàn máa jẹ́.
Ṣé wá rí báyẹn náà, ìyàwó ti Nàìjà gan kò tún gbé wọlé o. Ó tún ti fẹ́ lómi mi.
Ẹ gbọ́ ìsí ẹ ra sà, ẹ mò ń bọ̀ sà, ẹ mò ń bọ̀ prince.
Kí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ náà, kò ń ṣèmi ní o, èmi náà kàn mo kàn ní interest láti dá sí ni, kò ń ṣèmi
Ẹ kalẹ́.
Ẹ dá sí bàbá, ẹ dá sí bàbá, ẹ kálẹ́ sà.
Ẹ dá sí i.
Ah, ṣe rí, kọ́lọ̀ ń ṣàánú fún gbogbo wa fún greener pastures tá à ń wá kiri.
Àmì o.
Ṣe rí ogún, Yorùbá sọ pé ogún tí ìbá ṣogún bàbá ẹni, òkè ẹnu la fi máa ń pín. Ṣe rí, ẹni tí bàtà ń ta lẹ́sẹ̀ ló mọ ibi tó ti ń tà wọ́n. Category tí àwọn ará bí tí wọ́n ń ṣèwé fún wa yìí, tí wọ́n pọ̀ sí bí category mẹ́ta ni. Àwọn aláàánú wà tó jẹ́ pé wọ́n á ṣàánú yẹn, ṣùgbọ́n wọn ní kọ̀ọ̀kan sọ pé ó ti sú àwọn, máa lọ. But àwọn aláàánú kan wà tó jẹ́ pé wọ́n á ń so mọ́ ẹbí éèpọn ni, á dàbí pé wọn ò rọ́pò rí ni. Àwọn kan tó wá wà tó jẹ́ pé wọn aláàánú, àwọn náà wọ́n fẹ́ ṣa ẹ̀jẹ̀. So àwọn yẹn, àwọn tó fẹ́ ṣa ẹ̀jẹ̀ yẹn, àwọn tó bá kí n bẹ̀rẹ̀ látòrí wọn, àwọn tó bá ní sùúrù, wọn á gbọ́rùn lẹ̀. Wọ́n bá ṣàjẹ́ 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 gbà tó bá ti gbọ́ lọ́dún 10 ló bá sọ pé tọ́ èyí lolúwa lọ agbẹ́bí sírí ẹ̀ sókè pé tọ́ tọ́ lọ́rùn lọ́wọ́ dérè. Bó ṣe rí àwọn tí wọ́n jẹ́ aláàánú tí wọ́n máa ń so mọ́ yẹn nílé níbi eégbọn yẹn, àwọn yẹn ó gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àpèkẹ́, ẹ ṣé o.
Ká kọ́kọ́ kí ìyàwó arákùnrin yẹn náà tó ń wà nílùú wa lọ́hùn. Ah, èèyàn máa ní o, èèyàn ní o.
Kí ló fẹ́ ṣe sà? Tó ní church.
Tí a bá Ah, irọ́ o. Ah, tó bá kọ́ lẹ́kọ̀ọ́.
Àmọ́ obìnrin mi tó ti lọ, àmọ́ obìnrin tó ti lọ.
Àwọn yẹn tí ò lè dúró.
Ẹ ó kì í ṣe báyẹn náà wà lọ Nàìjà ni.
Iná mò ń sọ.
Kò lọ, kò lọ Nàìjà.
Ẹ wò, ṣe rí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà win to me, àti tó wà Nàìjà, àtọkọ àti àwọn ará abíta fi ń ṣèwé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà win. Ṣe rí, tí èèyàn bá ti dáa jù, òun náà máa ní problem ńgbà mí. Ṣe rárákùnrin yẹn, ó wúlò, ó wúlò gan-an. Ah, àwọn ará abímọ̀ ni. Ah, ó máa wúlò, ó wúlò, ó dẹ̀ tún lóko.
Ẹ bàbá tún bọ̀rọ̀ jẹ́ tí wọ́n.
Ó dà, ẹ má bínú pé yẹn pa yẹn lẹ́nu, ẹ má bínú.
No, ẹ ọ̀run tọ̀rọ̀ lẹ́sọ̀ because wọ́n máa ń gbádùn àwọn
Ṣé wàá rí tó fi wúlò títí títí tí ó gbọ́ lọ́dún 2, ó gbọ́ lọ́dún 10, ó tún wá kó ọmọ wá. Ah, ṣe rí, tí kò bá hà lá obìnrin yẹn kó dúró, ọrùn á wọ ọkùnrin yẹn. Ìyẹn mọ́ ọmọ kan wá gan, ẹ̀ mọ̀ bó ṣe ń fi wá bí.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ṣe rí ibi tí ò sábọ̀n, tí ò sábúrò, tí ò sí pé ẹ lọ ṣe lọ́dọ̀ àǹtí yín, kò lè kò tó bẹ́ẹ̀ kó má jẹ́ kó dúró. Ṣe rí, bó bá ṣe lè manage ẹ̀ ní ká fi àdúrà ràn lọ́wọ́. Ó ti manage ẹ̀ dé stage kan, but ìgbà tẹ́ sọ pé ó fún òun lówó pé kó pay off, ṣe rí, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ibi tẹ́ ẹ bá pàdé, ó máa já. Tó irọ́ tó pa, tó bá sọ pé àǹtí òun ni, ó pàpà máa mọ̀ pé ìyàwó ẹ̀ ni, ìyẹn ló máa burú jù. Ah! Kò easy. Ṣe rí, àwọn arábí náà wà intelligent o. Àwọn ọmọ yẹn wá ń kọ́ nígbà tí àwọn ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí pé ìjọ kan tí àwọn ọmọ yẹn tẹ́ ẹ̀ kọ́, tẹ́ bá kọ́ kan, ṣe ẹ máa kọ́ kejì, ẹ máa kọ́ kẹta. Àwa gan tá a bá parọ́ kan, ṣe mọ̀ pé a máa ń kọ́ lẹ̀ ńgbà míì pé ká má gbàgbé.
Bẹ́ẹ̀ni. Ẹ̀ẹ̀kan tẹ́ bá pa fáwọn àtìláwọ̀ àwọn èjì rẹ̀, ẹ̀ kọ́ lẹ̀ ni.
Ṣé bàbá máa kọ́lẹ̀? Because tó bá ti tà sí, wàhálà ni.
Wàhálà ni o.
So ẹ jẹ́ ká yin arákùnrin yẹn o. Ah, n tó fi àwọn òyìnbó jẹun tí ò dẹ̀ fọ́mọ lọ́wọ́ dùn ní. Ah, àfi ká fàdúrà ràn lọ́wọ́. Ẹ́ ṣe rí bó tó ti wá ṣe yẹn, ó tó ti fi orúkọ wa sínú ìwé tó dáa because a ní good reputation. Wọ́n believe pé tá a bá ti gbàǹtàgbà báyìí, a máa ń lé àwọn dànù ni.
Bẹ́ẹ̀ni.
Àmì wàyí, àwọn èèyàn wa ti wá balẹ̀ jẹ́ débi pé àwọn míì tí wọ́n dé tán fẹ́ jẹ̀ ní tán ní jẹ̀ ní intention gan, wọn tán bá ti wọ́n báyìí pé "Ah, láti bí ẹlẹ́ ti wá, ah, ẹ̀yin tẹ́ ṣe báyìí, tẹ́ ṣe báyìí, tẹ́ ṣe báyìí."
Kíní mi lè help èèyàn kankan mọ́.
So ẹ wo, torí pé tí a bá ń ẹ bá ń wọ̀ pé.
Wọ́n ti àwọn ti help èèyàn wa kan tó bójú ara ẹ̀ jẹ́ ń tiẹ̀.
Fọ́ọ̀tì dùn yọ o, ó dùn sọ pé ẹni yẹn ò mọ̀ ọ́n ṣe. Táwa tẹ́lómi bá wà ń ṣùs ẹ̀ nínú gbogbo àwọn táwa tá à ń sọ̀rọ̀ yìí, à lè ṣe ààbùn tí màá ṣe. Kí lẹ̀ ń sọ yìí? Ọlọ́run dẹ̀ tó bá ṣe títí lé corporate, ó pè, ó sọ pé òun pè rẹ̀ off, ó sọ pé òun pè òun off. Ẹ Ọlọ́run ti bá ṣe é. Ṣe rí, kò sí kò lọ títí náà tẹ́lẹ̀. Ẹ ti understand? Ṣe rí bó ti ń bá àwọn ọmọ yẹn ṣe ń dàgbà yẹn, tóun náà ń ṣe títí ẹ̀ yẹn, ẹ kò lè gún lọ títí nígbà tó bá tó stage kan, á rẹ̀ já ẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, daddy. Ṣe rí woman yẹn, ó ti fall in love pẹ̀lú àwọn ọmọ yẹn. Kò fẹ́ fáwọn ọmọ yẹn lẹ̀ for everybody, for anybody. Kò fẹ́ kí ìyá wọn pè wọ́n mọ́. Then ọkọ bọ̀dá ẹ, ọkú yẹn náà, àwọn náà ti wá, wọ́n like ọmọbìnrin yẹn, wọn àwọn kò fẹ́, wọn rò pé wọ́n fẹ́ fílẹ̀. Ṣe ìbóyè kan náà tó yẹ pé wọ́n ti ṣe tán pẹ̀lú ẹ̀yẹ kan ti máa palẹ̀ mọ́ pé àwọn ti ṣe tán o, àwọn gan ni ó ṣe dáadáa pẹ̀lú àwọn kinní kan.
Ṣe rí, Àjọkẹ́ Dúpẹ́, nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ṣe rí, at times téèyàn bá ṣe oore fún yàn dé stage kan, kò yẹ kéèyàn fi lè sùn. Ìfàtọ̀ tẹ bá máa part, ó yẹ kẹ́ ẹ part on a good level ni.
Báwo ló ṣe wá fẹ́ part pẹ̀lú ẹni yẹn?
Family gan mo ti
Báwo ló ṣe fẹ́ part? Ìyàwó ò sọ pé òun ò ṣe mọ́.
Bá ṣe fẹ́ part ni pé ṣe rí, àtó stage kan, ó máa ń rẹ̀ wọ́n, ó máa ń rẹ̀ wọ́n. Ṣé bíbá ilé everybody wà, ó máa ń rẹ̀ wọ́n tó bá tó stage kan. So òun ní wàá sọ wípé àwọn ọmọ yẹn, wọ́n fẹ́ rí ìyá wọn.
Tí ò bá wá rẹ̀ wọ́n, tí ò bá rẹ̀ in the next 10 years.
Ẹ mọ̀ pé ìlú yìí, ẹ̀gbọ́n kò sárúgbó Ghana ni.
Oh.
Tó rẹ̀ wọ́n yẹn, 72, ó sì ń ṣoge. Tó máa wá sọ pé 60.
Ẹ àní ẹ tí ìgbọ́n tí mò ń sọ, ẹ tí ìgbọ́n tí mò ń sọ. Ṣe rí, nígbà tó bá yá, ẹ jẹ́ kí máa yẹn máa manage ẹ lọ bẹ́yẹn. Tí ìyá tó wà lọ́wọ́
Ẹ ok, ẹ máa gbọ́, Prince, kó máa manage, ìyàwó tí lè ń kọ́.
Tó bá no
Èyí náà mò ń sọ. Ṣe iṣẹ́ rí kankan tí mo fẹ́ kó máa ṣe ni pé ó yẹ kó máa lọ lé ó ti jẹ́ ẹ̀kan lọ́dún.
Woman yóò ní jẹ́ kó lọ lé. Àtẹ́ ẹ̀gbọ́n tá à ń sọ yìí ni.
Àti ẹ ó wá gbọ́dọ̀ jẹ́ kó lọ lé. Ẹ ó gbọ́dọ̀ ẹ máa ń pé tó ṣẹlẹ̀ ni pé nígbà tí gbogbo àwọn ọmọ ti wà ń bẹ̀ yẹn, ó yẹ kó tù ú, kó jẹ́ kó máa lọ lé lọ́dún, because ṣe mọ̀ pé tí ó bá bó ṣe wà yẹn, bó bá lọ lé púpọ̀ jù náà àti san bills nǹkan, ó ti kó àwọn ọmọ púpọ̀ wá. Ṣe ẹ ti understand mi?
Nígbà tó ẹ no, in the first of the case, tó bá máa lọlé, tó tẹ̀ fẹ́ máa lọ wo tó wà lé yẹn, pé àwọn ọmọ ti wà ẹ̀ báyìí, òkè kí wọ́n máa lọlé once in a year or twice in a year. You are, to me, I'm not committed to that money. That's a wrong issue for collecting that money from her.
Ṣé àwọn woman yẹn máa believe wá wò pé ta ló fẹ́ lọ bá ń lé, àwọn ọmọ yẹn ti wà ń bí náà.
Ẹ ó máa ní ìyá àwọn náà.
Ilé ẹ̀ máa, ilé lílọ máa wà limited. Ẹ tó lọ parents ní sọ pé bóyá once in a year.
Cousins tó máa lọ bá ṣeré, á ní family mi náà.
Kí ló mú tí èsè fi yẹn sí middle? Commitment owó yẹn ti ju gbogbo ìtẹ́ ìsọ yìí lọ. Tó bá ní fẹ́ lọ lẹ́sìn, ó lè lọ lẹ́ẹ̀kan o, ọ̀dọ́ ọmọ padà lẹ́ẹ̀kejì lè bá bínú lé. Mo ṣe
Tó bá sì fẹ́ lọlé, tó bá yìí sí school, máa lọlé. Kò lè stop ẹ̀ pé kó má lọlé.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tó bá lọlé, this is a woman tó yẹ pé ó ti ń suspect pé nǹkan kan ṣẹlẹ̀, ó máa padà ká máa yẹn.
Ẹ tó bá tiẹ̀ ká, kò lè ṣe nǹkan kan mọ́.
Ah, tó bá káyàn Nàìjíríà, tọmọdé wà lọ́dọ̀ ẹ̀ ń bí.
Ẹ à kò lè ṣe nǹkan kan mọ́.
Daddy, ṣé ẹ̀gbọ́n èsì ìyàbẹ̀jì sọ lẹ́ẹ̀kan yẹn, òun náà ó fẹ́ yàwó, ó fẹ́ àwọn àtìláwì.
Ó wá dọ́gbọ́n kóyàwó àtọ ló ti wá ní ìwé ó dọ̀pọ̀ ọdún 10 ẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Ó wá kóyàwó àtọmọ wa, ó lọ gbalé fún wọn síbì kan. Ó wá di pé kó máa ó wá lọ máa jókòó ńbẹ́ẹ̀, ó lè máa wọlé láago 11, aago 1, aago 12 lóru, kó máa máa wọlé. Nígbà yẹn bá ń bi pé bo ló ń lọ gan, bo ló ń lọ gan. Lára àwọn tó wá close mọ́, tó close mọ́, tó já àwọn ọ̀rẹ́ ọkọ, àwọn yẹn ṣàgbé ìbòrùn fún pé àpé kí ni ó ti kóyàwó àtọmọ ẹ̀ wọlé. Ó dẹ̀ ṣọ, ó dẹ̀ ṣọ, ó dẹ̀ ṣọ ṣọ, ó ṣọ lọ sẹ́nu ọ̀nà ibẹ̀ yẹn, ó dẹ̀ fún níbọn.
Ẹ mo fẹ́ dá sí ọ̀rọ̀ ìṣẹ́rí.
Yes, ma. Ó pàdánù.
Lórí ọ̀rọ̀ àwọn ará bíi ṣẹ́rí, àwọn èèyàn wa ń gbà míì tó bá introduce wọn sí wọn, àwọn èèyàn wa yìí gangan, àwọn èèyàn wa yìí gangan ló máa ń ṣe àkóbá. Ok, ẹlòmíì á gbé àwọn ará bíi wá because a lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ará bíi náà là ń pè wọ́n.
Àwọn tó jẹ́ àwọn ọ̀rẹ́ ọkọ gangan, ìmíì gan á fẹ́ bá sùn.
Ẹ̀yìn imagine.
Ìmíì àmọ́ ń sọ fún yín, ìmíì àwọn ọkùnrin ṣe rí ẹ̀yẹ ká sọ̀rọ̀ ṣe rí àwọn most of àwọn ọkùnrin wa yìí, tẹ bá rí àwọn dirty wọn yìí tó máa ń ṣe bí ajá yìí, dirty dog lèmi máa ń pè wọ́n. Àwọn gangan wà lára àwọn tó máa ń dá wàhálà lẹ̀ lórí àwọn ọmọ yìí kò tó bá ti rí àwọn ọmọ yìí, ó fẹ́ a wá lọ bá ẹni yẹn lẹ́yìn, a máa ní ẹ ṣé ó mọ̀ pé kinní kan, ṣé ó mọ̀ pé ṣé mọ̀ àwa ara wa yìí, àwa ara wa yìí, àwọn ló máa ń dá wàhálà lẹ̀. Gbogbo ṣẹ́rí tó láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn kinní wọn ò mọ nǹkan kan, everybody ń ṣe láṣẹ tẹ́ pé kò sí nǹkan kan ṣe understand. But nísìn, bó bá gbé wọn lọ sí party, wàá rí àwọn ọ̀rẹ́ wọn á bẹ̀rẹ̀ sí máa sọ ẹ tọ́ba especially tọ́ba ti mọ̀ pé àwọn ará bí ni ọgbà yẹn lọ́ máa dá sí nǹkan tí ò bá kàn wọ́n, nǹkan tó jẹ́ kó rò lẹ́nu lọ́ máa sọ ṣe understand. So tó èmi máa ń sọ fún yàn tó bá máa ṣe rògbò, má gbé wọn lọ sí, má gbé lọ sí party àwọn títí wa, má gbé lọ. Sọ fún pé òkè ń bá wọn ṣe, má gbé lọ pé má gbé lọ síbẹ̀ because èèyàn tó máa pè ní ọ̀rẹ́ ẹ̀ gangan, òun fúnra rẹ̀ ló máa ṣàkóbá fún ẹ.
Lọ́ máa padà sọ̀rọ̀ tí ò yẹ kó.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n máa sọ language ní ẹ̀ máa bèèrè pé what is the meaning of that?
Gbogbo nǹkan tó jẹ́ kí gbogbo wa máa sọ ni pé káwọn tó ń ṣerú ẹ̀ kí wọ́n stop ẹ̀, because gbogbo wa wá síbí láti pé káṣírí gbogbo wa bò ní tí ìlú wa bá tòrò, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní wà ń bì ṣe understand. Àwa wà ń bí yìí náà pé à pé ká máa ń bóra wa láṣìírí, àwa ara wa náà la tún túra wa láṣìírí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹlòmíì, ọ̀rẹ́ ẹ̀ tó ti rí pé ṣẹ́rí, ọ̀rẹ́ ẹ̀ tó ti rí pé ó ti ní ìwé bí òun ò tí ì dì, ó ti ní kinní tóun ò tí ì ní, wàá máa bínú ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó ṣé mo so many things ni wọ́n máa ń ṣe tó jẹ́ pé ṣẹ́rí gbogbo pé bí kinní gbogbo wàhálà yìí pé wọ́n gbogbo nǹkan tó fa wàhálà yìí, àwa ara wa yìí gangan, àwa yìí gangan là ń kọ̀ sí bí àwa gangan là ń kọ̀ sí. So kí la wá fẹ́ sọ lọ́rọ̀? The deal have been done. Wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ṣé àgbègbè àwọn ará bíi ti wẹ́wò orí wọn pé báyìí bẹ́ẹ̀ ṣe rí wọn yìí sí o. Èmi tó bá fẹ́ mi ìkan sọ fún ẹ pé òun mọ ẹ̀gúsí sè á, lóun mọ kinní kan sè, wàá máa wò páì pé ah, báwo ló ṣe
Àwọn gan mo lọ́mọ ọmọ mi kan tó fẹ́ ti bí yìí tí mo lọ kí ní some days ago sọ fún mi pé òun wo ẹ̀gúsí ní YouTube, òun wo ní kinní kan.
Bẹ́ẹ̀ni, àwọn ará wa yìí, wọ́n ti kọ́ wọn ní gbogbo nǹkan tó jẹ́ kí wọ́n mọ̀, gbogbo nǹkan tó jẹ́ kí wọ́n tiẹ̀ ẹnu wa yìí ṣẹ́rẹ́ ẹnu wọn bó ṣe ń ṣe tòtòtòtòtòtò. Bọ̀dá èèyàn kan náà ti dé sìn wọ́n ló ní gbùlà tó tóbi, ṣé wọ́n fi hàn wọ́n rí ni? Ṣé wọ́n rí rí ni?
Wọ́n ní bóyá nǹkan tó yẹn ṣe like ẹ̀ nìyẹn, pé bóyá torí pé ẹ pé wọ́n ní nǹkan tó máa ń like lára obìnrin, tó máa obìnrin máa ń like, tó máa ń like lára àwọn ọkùnrin wa nìyẹn.
Màmá ṣe ti di ẹ̀yin obìnrin, àwa ọkùnrin, ṣé wọn pé àwa ọkùnrin, ara obìnrin láti jáde. Ẹ gbọ́dọ̀ understand nǹkan kan. Kí ló dé tẹ́ pé àwa tájọ wá láti Áfíríkà, kò ń ṣe Nàìjíríà nìkan, generally gbogbo Áfíríkà, a lè withstand ara wa? Ó hardly láti lè maintain ara ọkọ tó jẹ́ káwọn ọkùnrin wa tó jẹ́ kó máa fọ́ síbi tó fún wọn nìyẹn pé òkè tí bá lè bá wọn tiwa gbé, máa bá àwọn tí ibà gbé, àbí máa bá wọn àwọn máyà gbé. So ó mọ̀ pé táwọn obìnrin wa tí understanding wa àti àwọn ọkùnrin wa tó bá kúnná dáadáa, it will reduce our intermarriage.
Ẹ wá jẹ́ kí n bèrè question kan lọ́wọ́ yín, ọ̀túnjẹ. Ṣé fault yẹn tẹ̀ ń sọ yìí pé ààrẹ accommodate ara wa yẹn, a lè dé pẹ̀lú ara wa yẹn, ṣé fault àwọn obìnrin wa ni àbí fault àwọn ọkùnrin wa?
Àmọ́ ó pọ̀ gan ni, ó pọ̀ lọ.
Ẹ̀dín ẹ dáhùn question yẹn, yẹn ọkùnrin náà lè máa dáhùn káwọn obìnrin tó dáhùn.
Màá sọ fún pé bí a by ratio maybe 50-50, 50-50. Tó bá wrong ratio máa jẹ́ 60-40, but 50 ni máa.
Ẹ gbọ́, Prince, àwọn obìnrin, ẹ jẹ́ káwọn obìnrin mú, ẹ jẹ́ káwọn obìnrin mú tù náà, ẹ jẹ́ káwọn ọkùnrin kọ́kọ́ dáhùn question náà, káwọn obìnrin tó sọ̀rọ̀. Ẹ èèyàn kan wà nílé tí ò ti sọ̀rọ̀, Abukia ẹ̀ tí sọ̀rọ̀ o, Mr. Ayinde. Prince, ẹ yá, Prince, ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ṣe rí, fún tèmi, 70-30 ni.
Ta ló ní 70?
70 40 obìnrin, 30 tọkùnrin.
Abukia ṣe wà, ẹ ra mà, ẹ ra mà, mò ń bọ̀ lọ́dọ̀ yín o, mò ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ ra mà, ẹ káàbọ̀, ẹ kú àtàrọ̀ mà.
Ṣe rí, ìlú kan wà ní Amẹ́ríkà, mo forúkọ bo ìlú yẹn láṣìírí. Ṣe rí, tí àwọn ọkùnrin bá débẹ̀ tí wọ́n dẹ̀ ní genuine intention láti pé mo fẹ́ fẹ́ ni. Ṣe rí, tó bá ti bá kan sọ̀rọ̀ báyìí, ìkan tó bá sọ̀rọ̀ yẹn, tó bá lóun gbọ́, òun gbà o, àfi tí ò bá tí ì sọ fún obìnrin ọmọ Nàìjà mi ló máa tún hold o. Immediately wọ́n á sọ pé ó fẹ́ fi ẹ́ ṣèwé ni, ah, ó fẹ́ ṣe kíní ni, ẹni tí wò mọ story ẹ̀.
Ó fẹ́ jáwé, ó fẹ́ jáwé lórí ẹ̀.
Ó wá wà lálákàá, ó wá ń ṣe kinní kan, wọ́n á hun story yẹn fún un débi pé àmì wáyé tó bá wá kúrò ńbẹ̀, tó bá lọ bá àwọn ará bí.
Bẹ́ẹ̀ ni sà.
Kílẹ̀ wí?
Wọ́n ní ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mo gbọ́ yín sà.
Ok. Ṣe tó bá wá dé ọ̀dọ̀ àwọn ará bí tí wọ́n jẹ́ bí aláwọ̀ tiwa, tó bá ti wá rí i pé ọkùnrin yẹn lọ síbẹ̀, ọ̀rọ̀ yẹn ti wọ̀, gbogbo ọ̀nà tó fi máa rí ọmọ yẹn bá sọ̀rọ̀ láti bàjẹ́, àfikọ́ mọ́ gbọ́. So wọ́n máa ní àmọ̀ bóyá witchcraft ní ká pè é ni, wọ́n wá team up. Tí ọkùnrin yẹn ò bá kúrò ní agbègbè yẹn, ó lè má rí, ó tiẹ̀ lè má rí yàn fẹ́ kóun fẹ́ fẹ́ yàn tọ́kẹ́tì pé máa ṣèwé. And meanwhile, problem àwọn èèyàn wa ni pé eyín tó ti ṣe wọ́n rí ọ̀ ẹnìkan ti sọ fún wọn, wọ́n fi ń san gbogbo ọkùnrin tó bá ti wọlé àbí tó bá tán bá ti rí. So which is not supposed to be. Àwọn kan tó wà tó jẹ́ pé wọ́n ti di old, wọ́n ti di like grandma, but experience grandma ni grandma tó máa sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀ wá o, nǹkan nǹkan. So àwọn yẹn wá rely lórí church. Náà bá ti rọ́mọ ní church, tán rọ́mọ ní, tán rẹ̀ yàn níbi iṣẹ́ wọn, wọ́n á wá pẹ́pẹ́, ọkùnrin á pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tó ní good intention, obìnrin á pẹ́pẹ́pẹ́pẹ́ tó ní, instead kan open mind wọn, kan jẹ́ kí Kán receive èèyàn positively, kán dẹ̀ wá wé ẹ̀ wò pé kì í ṣe èèyàn gidi ni.
Kó fún wọn trial.
Nígbà tó bá bá a rìn díẹ̀, irọ́, but n tó fi kó everybody lójú nìyẹn. Wọ́n wá wà volatile débi pé àwọn ọkùnrin wá ní issue, àwọn ọkùnrin wá relocate lọ sí state míì. Ẹ tó bá ti gbọ́ state yẹn, àwọn lè jẹ́ kódà ó fẹ́ fẹ́ yàn, ò lè rí yàn fẹ́ mbẹ̀. Ó ti wà jù.
Ẹ dákun, ìlú wo náà wá relocate lọ báyìí?
Àìmí ẹnu ẹ ti rí, má fi gbogbo ẹnu sọ̀rọ̀. So ó yẹ, I mean, our women can do better, Ọlọ́run.
So ọ̀dọ́bìnrin ní 70 báyìí.
Tábáníkà díjú kí ẹni burúkú fi kọjá, ìgbà tẹ́ni rere máa fi kọjá, kò
Ẹ̀jẹ̀ ẹ̀yẹ obìnrin, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ má bínú, ẹ Prince, ẹ wo tẹ bá wo.
Ẹ jẹ́ ńlá.
Ẹ jẹ́ kó land, ẹ jẹ́ kó land, ẹ jẹ́ kó land.
Ó ti ẹ sọ nǹkan tó máa ẹ máa gbọ́.
Ẹ jẹ́ kó land, ẹ má worry, ẹ jẹ́ kó land, ẹ jẹ́ kó land, ẹ má worry.
Ajá Ẹ ní sùúrù, á láti máa make point. Point wà very important. Oye kéde ṣe mọ̀. Ẹ wo tẹ bá lọ sí ẹyin tó ṣe kíní tẹ́rí kíní tí gbogbo wa fi ń sọ̀rọ̀ yìí. Àwọn aráàlú ẹni tó ṣe kíní tí gbogbo wa fi ń sọ̀rọ̀ táwa lórí ẹ̀ yìí. Tó bá wà níbí, wọ́n máa ranra wọn lọ́wọ́ ni. Àwọn Indian, wọ́n bá wà níbí, wọ́n máa ranra wọn lọ́wọ́ ni. Wọ́n máa ṣe fúnra wọn. Ẹ lè mọ ẹ ní mọ ọmọ ìyá ẹ ní mọ bàbá. Àwọn Mexican wa tó jẹ́ àwọn tìbí, ẹ rí bó ṣe ń ṣe, tó bá wà níbì kan, wọ́n máa múra wọn, ẹ̀rọ kò bí ọmọ ìyá wọn náà bàbá wọn. Bọ̀ tẹ́ bá wá àwa Nàìjà, èmi ṣe understand, tẹ́ bá pàdé wọn nídìí iṣẹ́, ẹ fẹ́ lè kábàámọ̀.
Wọ́n dìjú mọ́rí bí ẹni tí wọ́n so pa ni.
But why tá láti máa ṣe bẹ́ẹ̀? Gbogbo nǹkan tá láti máa túnṣe nìyẹn, tá láti máa sọ fúnra wa nìyẹn. Ẹ jẹ́ ká stop láti máa wúrú wà bẹ́ẹ̀ yẹn. Mi ò lè pàdé Nàìjíríà ara mi níbi iṣẹ́, ìdùnnú ló jẹ́ kó jẹ́ fún mi. Mo láti sọ pé brother mi rè, sister mi rè, kí n ràn án lọ́wọ́, kí n bò láṣìírí wá wọn títí wá grandma mi. Ẹ continue, Prince.
Ó yá, please, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So line of thought mi, Mo ti grab ẹ̀ padà. So òun ni pé tá a bá ní ká díjú kí ẹni fi kọjá, ẹni tó dáa máa kọjá tá à ní mọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ń gbọ́rọ̀ mi? So ó yẹ ká máa ní open mind síra wa ni. Kíní yẹn ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù, kò dẹ̀ dáa, ó ti ń pọ̀ jù. I mean, ṣe rí àwa tí àwọn tí wọ́n jẹ́ African countries ẹgbẹ́ wa, àwọn gan wọ́n tún wá ní interest sí àwa ká jẹ́ ti Naija ju àwa tí wọ́n jọmọ Naija lọ, pé ní à Naija máa ń try, wọ́n máa ń treat ọmọ dáadáa, wọ́n máa ń ṣe ẹ́. So gbogbo àwọn rhetorics tó jẹ́ pé ó ti wà tipẹ́, ó yẹ ká ti ká erase ẹ̀, ká máa sọ fáwọn ọmọ wa pé ọmọ Naija dáa o. Ó ti bẹ́ẹ̀. I mean, wọ́n ní ṣe súnmọ́ ni làámọ̀ ṣe ẹni ẹ tiẹ̀ kọ́kọ́ máa súnmọ́ wa náà, kẹ́ ẹ tiẹ̀ kẹ́ ẹ wo ohun tá a fẹ́ ṣe kó tó di pé.
Ká gbọ́ sẹ́yìn wò.
Ah, bẹ́ẹ̀ ni, but story yẹn, rhetorics yẹn ti pọ̀ jù. Àwọn old kìíní dẹ̀ ni wọ́n, I mean, àwọn single stories yẹn wọ́n wá fi generalize. Ó yẹ ká ṣe díẹ̀ díẹ̀.
Àwọn obìnrin ti gbọ́, wọ́n ti gbọ́ báyìí. Ọmọ ológo, ṣe gbọ́ báyìí? Prince ti sọ̀rọ̀ báyìí, wọ́n ní gbogbo àwọn ọkùnrin wọn làwọn nice bá làwọn ti change.
No, màmá, kò tí pọ̀rọ̀ náà ìsìlẹ̀. Mo fẹ́ béèrè, mo ń béèrè question ilé lọ́wọ́ yìí. Ẹ pé kí ni ẹ kọ́ mọ̀ láàrin àwọn ká sọ pé aláwọ̀ wa tó wà nígbà tó pé wọ́n lè má tó 100 bọ̀, wọ́n máa bára wọn pé tó wá di pé wọ́n ti máa bímọ ẹgbẹ́ tó wá di pé wọ́n á fẹ́ra wọn.
Kò tí ì yé mi o.
Ẹ̀yin ò rí rí àbí ẹ̀kọ́ máa kọ́ ṣe.
Mi tí kò question yóò yé mi.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ mà, ẹ kọ́ àtàlọ́ mà. Àwọn aláwọ̀ ṣáwọn dúdú tù bí.
Ẹ̀hẹ́, tó jẹ́ tí ìgbà tó pé wọ́n ti máa bára wọn gbé, wọ́n ti máa bímọ, wọ́n á kàn dín pé òkè iṣẹ́ la ṣe rẹ́ jẹ́ ká lọ ṣe káyé wá jẹun. Ká lọ fẹ́.
Ok, wọ́n ṣẹ̀ lọ túnra wọn gbé.
Wọ́n ṣe lọ fẹ́ra wọn, ìgbà míì wọ́n ṣe lọ fẹ́ra wọn, ìyẹn renew union marriage or
Reunion, ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀.
Bọ̀ eléyìí wọ́n ṣe lọ sọ̀tún tí ọ̀fọ̀nà náà kò sí ìrìnàjò méjì ní mẹ́ta tí mo lè pàtẹ́gbá akúrúdé ìṣẹ̀lẹ̀ get ready.
Ẹ rí àwọn màmá mi, ọmọ wọn wà lé, ọmọ wọn níwèé, ọmọ wọn ò lọ́kọ. Wọ́n wá rí ẹni tó máa ẹ̀ṣẹ̀ dé láti Nàìjà tó jẹ́ pé is a single guy. Wọ́n wá ní à kó fẹ́. Ah, rárá o, kò lè fẹ́ o, wọ́n fẹ́ ọmọ mi ṣe kíní kan náà, jẹ́ kó tiẹ̀ fọmọ ẹ̀ ṣe, jẹ́ kó tiẹ̀ fi ṣe. Ṣé nínú gbogbo àwa Nàìjà táwa ń bì, tí ọkùnrin kan lè wá bá wa, àbí àtọkùnrin kan míì tó wà mí kó àjọ o, mo mú àyàn mi, àyàn àti olólùfẹ́ mi lájọ wá láti Èkó, jọ o, ràn mí lọ́wọ́ láti ṣe. Tó bá sọ fún ọkọ obìnrin pé kó bẹ́ẹ̀ ṣe, bó ṣe fẹ́ gbọ́kọ yẹn ló máa ṣe, ló máa wá. Tó bá sọ fún ọkùnrin náà kó fẹ́ ṣe.
Thank you. Kerry, God bless you for that point.
Òun fẹ́ bá lọ sísàlẹ̀, ṣe understand? Ẹ rí gbogbo ká máa round about yẹn, ẹ jẹ́ ká máa nail point, ká máa gùn, ká máa ṣe rí gbogbo wa níbí, àwa tá jẹ́ àwọn àwa tá dé Nàìjà ìlú ti wà bí tipẹ́tipẹ́ tí kìíní ẹ̀ ń gbé ọwọ́ ẹ̀ tó jẹ́ kó fi ṣèrànlọ́wọ́ fún yàn, kò ní fi ṣèrànlọ́wọ́ tí tó máa fi kú, ó prefer
Ó fẹ́ gbé lọ ọ̀run.
Ó waste ẹ̀, ẹ understand? Wọ́n prefer bẹ́ẹ̀, but wá ẹ jẹ́ ká máa ṣẹ́rí gbogbo nǹkan tó yẹ ká máa sọ, àwọn ìwà àbàjẹ́ tó yẹ ká máa sọ láti máa fi correct gbogbo ìwà tó ń wù yìí, àwọn ìwà tí wọ́n ń wù yìí, òun ló jẹ́ ká máa nail, ṣe understand? Tí yàn ṣẹ́rí àwọn ará bí àwọn gbogbo àwọn ará bí àwọn ìkíni kan, àwa Nàìjà yìí náà, àwa la kó wọn ní kọ̀kúkọ̀, àwa la ẹnu wa yìí náà òun gbé jẹ́. Ẹ wò ó ní.
Inú àwọn ọmọ kékeré kan wà tán bí friend ara wọn. Ìyá bọ̀bọ́ yẹn ló insist pé kò ní ṣèwé fún girl yẹn. At the end of the day, bọ̀bọ́ yẹn kú tìwétìwé, kò padà ṣe ìwé fún girl yẹn.
Oh.
Girl yẹn ti ń gbé lọ́dọ̀ ẹ̀, wọ́n ti ń live couples life ẹ̀ mọ́ àwọn ọmọ kìíní wọn, wọ́n ti ń ṣe everything. Ó máa so oúnjẹ, bọ̀bọ́ yẹn máa tún nà, ó máa ṣe everything. Táwọn ọ̀rẹ́ girl yẹn gan sọ pé kí ló ń wá lọ́dọ̀ bọ̀bọ́ yẹn, pé kò help ẹ fún we, kò help ẹ anything. But ìyá ẹ̀ insist pé kò ní ṣèwé ẹ̀ fún. But ó dàbí bọ̀bọ́ yẹn, according to pé àwọn wá poison.
Ẹ wá ti Ẹ rí bí tọ́lọ́run ti jù lọ náà. Ẹ ṣáà rí tọ́lọ́run ti jù lọ.
Wọ́n poison ẹ̀.
Ẹ̀hẹ́. Ó padà wá kú pẹ̀lú ìwé ẹ̀.
Ṣe rí Ṣe rí, mo ní ara àwọn tí mo máa ń ṣe kí singular kìíní fún. Ọ̀bọ kan wà ní, ọmọ kan wà ní UK. Ọmọ yẹn is 30, no, bí 29. Ọmọ yẹn lòun nídìí èèyàn kan. Mo wá connect ẹ̀ mọ́ ọmọ kan níbi bíi.
Ṣe mọ̀ pé wọ́n ti jọ ń sọ̀rọ̀ àtọmọ yẹn? Bí ìyá ẹ̀ ṣe gbọ́ báyìí, ìyá ẹ̀ bá ní ńbo ló wà? Ló wà ní UK. Ó wá ní ẹ̀ so ṣé wọ́n ló wá fẹ́ lọ ṣèwé fún tó fẹ́ lọ gbé wá sí ibi? Ọ̀dẹ̀ ti jọ ń sọ̀rọ̀ ṣèké bí ìyá yẹn ṣe bá ní àwọn ọmọ yẹn jẹ́ nìyẹn.
Gba relationship yẹn jẹ́.
Bóyá ń tọ́lọ̀ nǹkan bọ́mọ ẹ̀ nìyẹn, kò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àìní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà lórí kí tẹ́ bá láwọn ọmọ yín tó ń wọ́kọ̀ o, mo láwọn ọkùnrin tó pọ̀ o, àwọn ọmọkùnrin gidi, ẹ jọ̀ọ́, ẹ contact mi.
Òjò kan ló ràn lọ́wọ́ téèyàn kan bá tara ẹ níwèé.
Ẹ̀rí ẹ jẹ́ sọ nǹkan kan fún yín náà.
Wọ́n fẹ́ra wọn láàsì, wọn fẹ́ra wọn kò láàsì, kò ṣe ní.
Ẹ kàn blame àwọn ìyá yẹn náà.
Náà ẹ má sọ pé wọ́n kàn blame bàbá ẹni ká jẹ́ ti rí ọ̀pọ̀ ní wọn ní kálukú ló ní ìtọ̀ ìwé máa sọ bọ̀ ẹ̀rí ọkàn á máa jẹ́ ẹ.
Ẹ jẹ́ ká sọ ṣe rí, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Bí mọ́tò bá gbáyàn, mọ́tò náà wó padà fi gbé ó ti yé báyìí. Èèyàn ti rí experience kìíní kan bẹ́ẹ̀ ni, tí mọ́tò bá gbé gbáyàn ní ìsìn báyìí, wọ́n á padà fi mọ́tò gbé náà ni. Tẹ bá sọ pé ẹ máa fojú ojú ẹni bí wo everybody, táwa la mọ̀ léèyàn re. Àwọn aláwọ̀ míì tá à ń sọ yìí náà, ẹni tó burú náà wà nù wọn náà tó jẹ́ yànká.
Torí pé àgbédè wọn náà ni, torí pé àgbédè wọn ni, àwọn náà ń go through a lot.
Ẹ̀hẹ́n, ẹ get ẹ̀.
Torí pé àwa kàn ti wá, everybody knows us. Then orúkọ tá à ń pè àwọn ará bí ara àwọn ọkùnrin wa tó ń fẹ́ wọn náà ló ń sọ mí ní ẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, àwọn náà sọ fún wọn o.
Tó bá ti gorí ògùn, wọn á máa jẹ́ bá gorí ògùn jẹ́jẹ́ ni wọ́n máa máa tutù kùtù.
Ẹnu wọn máa jábọ́. Ṣe rí.
Àní kọ́ máa ṣe ìwé, àní kọ́ máa ṣe anything. Then àwọn ọkùnrin wa náà kàn jọ, Nigeria mentality here is too much. Ọmọ kan wà tó yíyẹ ẹ sọ fún pé, "When are you going to marry?" And I don't want to marry somebody like my dad.
Ìyá.
Nigeria dẹ̀ ni.
Ìyá, ṣe ti rí bẹ́yẹn.
Torí bí bàbá ẹ̀ ṣe treat ìyá ẹ̀ ni.
Ẹ ok, ẹ yẹ ká tó wá sọ̀rọ̀. Ẹ rí ọkùnrin míì, ó wà single, ó wá sílùú yìí, ṣe understand? Ok, kí ló ṣàwọn ará bí? Àìmọye ará bí nǹkan tó better àwọn dúdú. Tó bá wọ́n tó ti níyàn, make up mind ẹ, kó wòye tó tẹ́ ẹ lọ́rùn, kó wò pé eléyìí ìwọ ẹ bá mi lára mu, eléyìí mo lè fi ṣèyàwó, eléyìí mo lè bá kalẹ̀, continue kó fẹ́ gbogbo. Ẹ tiẹ̀ dúró náà, ṣé ilé ayé ṣé kò ṣe vanity upon vanity, all is vanity? Ṣé ilé
Ẹlòmíì máa fàṣẹ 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 náà, àwọn ọkùnrin wa wọn níyàwó kan tó lè jẹ sọ pé ẹ káàbọ̀, ẹ kú lé.
Àwọn òbí wa.
Wọn ò fẹ́ má rí mọ́.
Nǹkan tó yẹ ká jókòó láti máa bára wa sọ ni wípé ká stop láti máa wúrọ̀ àwọn wà báyìí. Ìwọ tó bá ti rí wípé wọ́n gbé àwọn ọmọ ìlú mi, wọ́n gbé wá sí party, ẹ má jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ má bá wọn sọ̀sọ́kùsọ. Tẹ́ bá mọ̀ pé inú yún yín, ẹ lọ fẹnu kó àmàlà níbi tó bá gbé sí.
Àmàlà the spot.
Ṣe understand? Ẹ lọ fẹnu ẹ fi wọ́n sílẹ̀. Everybody wa kí kó lè dá fún wa, òun la bá wá síbi.
Àwọn kan wà ní ẹ nation tọ́lọ̀ ń fi dáwọn ẹlòmíì ni pé kán bá tèèyàn jẹ́. Wọn ò fẹ́ kí ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe jẹ́, wọn ò fẹ́ kí ẹ irú ẹlẹ́dàá tẹ̀lé kọ́kọ́ jókòó kán máa bá tèèyàn jẹ́ ni àwọn wà after. Irú ọmọ bíi iṣẹ́ mi kan, even daddy ẹ̀ ará bí náà nìyẹn ẹ̀bẹ̀ tí daddy ẹ̀ Nàìjíríà ni, Ibo ni. Ọjọ́ wo ló ń béèrè lọ́wọ́ mi, "Do you have any single men in your mosque?"
Ah, Mo ní o, èmi ní single men tó pọ̀ o.
Mo ní, "I have somebody."
No, àwọn boys tí ò tí máa rí lèmi fẹ́ o. Ẹjọ́ tẹ́ bá ti ní, mo láwọn ọmọkùnrin tó tóbi márùn-ún tán nídìí ìyàwó, ẹjọ́.
Eléyìí ti lọ́mọ mẹ́ta.
Rárá, rárá o, rárá o, rárá o.
Ẹ̀hẹ̀. So ló wá béèrè pé kí ni mo ní, you know what, mo ní, "I have a brother." Mo ní, "But my brother, the brother that I have has a wife. We just need you if you can help her." Ó ní, "You can help him." Ó ní, "You know what, you are not serious for once." Mo ní,
Àwọn náà ti mọ ìtumọ̀ kinní yẹn, wọ́n mọ̀ ìtumọ̀ kinní yẹn níbo.
Bẹ́ẹ̀ni, eléyìí náà, Nàìjà náà ni bàbá ẹ̀. The funniest thing, ìyá àti tiẹ̀ Nàìjà no, ìyá àti tiẹ̀, bàbá ẹ̀ ló bí gbogbo àwọn ọmọ ẹ̀ fún bẹ̀yẹ́ ẹ̀ ti ṣaláìsí. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, "When do you want to go to Nigeria?" Ó ní, "When I'm done with my school, I will follow you." Mo ní, "Don't worry, I will take you."
Ṣe rí.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀ mà?
Bẹ́ẹ̀ ni màá yà àbùkí, àwọn yà àbùkí, ẹ̀ sọ̀rọ̀ yín, ẹ má bínú.
Ok ma. Ṣẹ́rí, èmi fẹ́ padà sí ibi ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan kí àwọn èèyàn wa tó máa sọ̀rọ̀.
Tẹ́ ẹ sọ wípé tí àwọn ọkùnrin yẹn bá mọ̀ wípé wọn ò ní obìnrin yẹn fẹ́ tó lè délẹ̀, kọ́ má kàn gbà wí lọ́wọ́ wọn, kọ́ wá já wọn sí kólóbó.
Lẹ̀, God bless you.
Èèyàn làwọn people yìí náà, ẹlẹ́ran ara bíi tiwa náà ni wọ́n. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Kò sí ẹni tó máa dá tó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún tí ò ní tara. Ìkan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo mọ̀ sí dáadáa. Máa yẹn, ó sì ní ìyàwó nílé, ó wá ṣe ìkọ̀sílẹ̀ àrùmọ̀jẹ́, wá fi ṣe tibí ní bíbáyìí. So ó dẹ̀ fẹ́ àrọ́mọbí tó jáláwọ̀ tiwa. So ó wá sì máa ń bá ìyàwó tìlé, ó máa ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n ó ń parọ́ fún ọmọ tibí wípé òun àti ẹ̀ ò jọ ń sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ ọmọ ìyàwó tilé ti ní ọmọ fún, ó ní ọmọ méjì fún. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? So ọmọbìnrin tí bí wọ́n ń fura wípé ó máa ń bá ìyẹn ìyá tilé, ìyàwó tilé sọ̀rọ̀ bọ̀ ní ọlá wípé kò gbọ́ èdè wa tán fi máa jọ ń bára wọn sọ̀rọ̀, kò jẹ́ kí ọmọbìnrin yẹn kó mọ nǹkan tó ń sọ. Mo wá rò pé ó wá ṣọ́, ó ṣọ́ dáadáa, ó rí fóònù ẹ̀ mú, ó wá go through fóònù ẹ̀, ó wá gbogbo ní communication wọn, ó wá dàkọ, ó wá dàkọ. So kí ni mo fẹ́ sọ fún yín? Ó wá da gbogbo nǹkan tí wọ́n jọ ń sọ, ó dàkọ. So ó wá app kan wà, ọmọbìnrin yìí wá lọ fi ń dà sí òyìnbó.
Èmi náà ti gbọ́.
Èdè tiwa, ó fi ń dà sí òyìnbó láti mọ irú ẹni tó ń bá sọ̀rọ̀. Ó wá rí i pé ẹni tó wà nílé, wọ́n sì jọ ń ní àjọsọ pé kì í ṣe pé wọ́n fira sílẹ̀. Gbogbo bọ́n ṣe máa ń sọ̀rọ̀ ọmọbìnrin ti bíbá ẹ̀ ní àìdá pé ẹ tóun bá ti gba ohun tóun fẹ́ gbà, òun máa ṣí ilẹ̀, òun máa múwọ wá síbí pẹ̀lú àwọn ọmọ kíní kankan kan. Gbogbo àwọn kíní yẹn, ọmọbìnrin yẹn ti kó sọ́wọ́. Ọdún 2 dẹ̀ ni arákùnrin yẹn ní lọ́wọ́. So kí ni mo wá fẹ́ fàyọ̀ ńgbà tó wá di pé kó tẹ̀lé lọ fún no kí kò tiẹ̀ tí ì ná ọdún 2, torí ó fẹ́ tẹ̀lé lọ fún èyí tá a máa ń lọ báwọn èjì rẹ̀ tó máa ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ó fẹ́ tẹ̀lé lọ, ọmọbìnrin yìí fẹ́ tẹ̀lé lọ. Bó ṣe yarí pé òun ò ní tẹ̀lé lọ nìyẹn, wípé òun fẹ́ ṣèkọ̀sílẹ̀, pé torí ó sì ní èèyàn, ó sì ní òun àtìyàwó ẹ̀ sì jọ ń ní àjọṣe nílé, wípé ó ń tan òun ni, pé òun sọ fún sìn kó jẹ́ káwọn ṣètúká, àìjẹ́ bẹ́ẹ̀ tóun bá tẹ̀lé lọ ọ̀dọ̀ àwọn èjì rẹ̀, òun máa kó bá a níbẹ̀. Ṣóyè yín? Ẹnu ẹ̀ náà sì wà báyìí tí wọ́n ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́. Ọjọ́ táwọn èjì rẹ̀ fún kó wá, ó wà lọ́nà, kò tí ì mọ̀ bóyá fẹ́ ṣe. Ọmọbìnrin yìí ti takú pé òun ò ní tẹ̀lé. So àwọn èèyàn wa náà, tí wọ́n bá rí i pé àwọn ò ní wọ́n fẹ́, kí wọ́n máa fowó ṣe kúrò.
Á dáa fún yín o.
Ṣóyè yín? Tó bá ti rí pé.
Ẹ báwo obìnrin, báwo àwa, báwo ṣe láwọn ọkùnrin wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ fúnra wa, wọ́n like ìfà. Ẹ báwo obìnrin rèé, ẹ báwo fowó ṣe tiwa ni. Wọ́n like ìfà, wọ́n like ìfà.
Wọ́n like ìfà.
Àwa ṣe máa ń fowó ṣe titi wa.
Ìfà ó ń fa ìmí ìláṣọ yanu wọn. Tó irú àwọn obìnrin, àwa à ń fowó ṣe ṣe àwọn náà tí wọ́n
Ṣé irọ́ ni? Àwa ń fowó ṣe ni nà.
Ṣé mọ̀ pé tó bá yẹ kó lówó ni, tó bá tẹ̀ jẹ́ wípé ọmọbìnrin bá gbé súnmọ́ ẹ pé kẹjọ ṣe nǹkan pọ̀, ó lè yarí pé òkè ò ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ ṣe rèé, ẹ ti mọ̀ pé òkè owó lẹ́jọ́ ń fi ṣe kínní ìfúnra yín, pé àdéhùn wà láàrin yín, kò ní hold ẹ ní pé kínní pé dandan dandan dandan. Kò kó tí wàá fi lọ́kàn balẹ̀ pé torí tọrùn èmi àti ẹni mo ti fẹ́ tó wà lọ́hùn lẹ̀, èmi àti ẹni kó wá kọ̀dẹ̀ kan náà, kó wá gba gbogbo nǹkan tó fẹ́ gbà tán, kó kàn wá já sí kóló ọlọ́pọ́n. Àwọn náà lẹ́lẹ́dàá tiwọn. So ẹni tó bá ti rí wípé òun sì ní nǹkan ṣe pẹ̀lẹ́ ẹni tó wà lé kọjọ, advice mi ò
Kọ́ lọ fowó ṣe.
Wọ́n máa fowó ṣe é torí ó ń ìgbà ó ti ń lẹ́yìn.
Ó ní èèyàn kan tó fẹ́ fowó ṣe.
Ó ń lẹ́yìn sí i.
Wọ́n ti san owó more than $6,000. Gẹ́yẹ̀ sá dànù ni, wọn ò rí dédé.
Ìyá ìmí máa ń sá dànù nínú wọn, ó máa gbowó, ó máa sá dànù. Ṣùgbọ́n bí èèyàn bá tó bá dẹ̀ tún mọ̀ pé ó ní.
Ẹ jẹ́ power tap, jẹ́ ká power tap. Tá a bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká wádìí dáadáa, ká lọ sí the right ká contact àwọn the right people. Ẹ jọ̀ọ́.
Jáde má rí sister, àwọn obìnrin tá a jẹ́ Nàìjà náà, a sọ pé a ní ṣe fáwọn ọkùnrin náà, ṣùgbọ́n ìmíì sì máa fìyàwó ẹ̀ sílé nínú wọn. Nígbà tó bá wá gbàwé lọ́wọ́ ẹ̀ tán, á wá fi ẹ́ sílẹ̀, á sọ ẹ́ di ọmọ bíi, á fi ẹ́ bó ṣe máa ń fọmọ bí lẹ̀, á wá fìwé ẹ̀, á lọ fi mú ìyá àwọn ọmọ ẹ̀ wá, á wá dà wọ́n nù. Tó bá tiẹ̀ fẹ́ mú ìyá àwọn ọmọ ẹ̀ wá, òun ní dá ẹni tó ṣe kinní fún ẹ, òun ní ìdánù náà, òun ní ìdánù. Ẹlẹ́ran ara ni everybody náà.
Ó dẹ̀ máa gbọ́, ẹ jẹ́ n béèrè béèrè kan mà. Tí wọ́n bá dá ìyàwó tán bá dára bí inú, ṣé ẹ aláwọ̀ wọn kọ́ fẹ́ yàwó méjì ni?
Wọ́n ṣe tìyàwó.
Kò ń ṣe gbogbo wa là lè hàlá o, kò ń ṣe gbogbo wa o.
Thank you.
And again, madam Sherry, ẹlòmíì tó bá mọ̀ pé ó máa ṣe déédéé láàrin àwọn méjèèjì.
Thank you.
Wọ́n lè ṣe déédéé o. Ẹ fi
Tó bá mọ̀ pé ó máa ṣe déédéé.
Déédéé yẹn ò lè work. It's not going to work. Nǹkan tọ́lọ́run bá fi Nǹkan tọ́lọ́run bá fi wọ́n sí condition nìyẹn.
Ta ló máa Ta ló máa wá jẹ́ ìyálé? Ta ló máa jẹ́ ìyàwó?
Ìyálé náà nìyálé.
Ìyálé tí mo Ẹ mọ̀ pé ìyàwó tó bá wà bí ní legal wife ni.
Ìyálé o. Yá, ètò ń bọ̀, ó máa fara mọ́ ni wípé òkè ẹni tó wà ń bí òun ló ṣe atọ́nà tí gbogbo yín fi rí olóògbé.
Ẹ̀yin lẹ understand, àwọn kan understand.